Ẹ kú dédé àsìkò yìí, a kú ìsinmi. Lénìí mo wà pẹ̀lú bàbá wòlíì Reuben Àìkọrẹ láti Cele Gospel Àwọ̀tán Apẹtẹ ní ìlú Ìbàdàn. Ẹ ti mọ̀ wọ́n lórí ìkànnì yìí, wọn kì í ṣe àlejò yín. Ẹ dẹ̀ ti rí oríṣiríṣi àwọn nǹkan tí Ọlọ́run ti tọwọ́ wọn ṣe. Àwọn ni wọ́n lọ́lọ́run lò láti fi owó tọrẹ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n nílò owó gidi. Nínú tán fi tọrẹ fáwọn èèyàn, àti rí àwọn tí wọ́n ń fowó tí wọ́n tajà, àti rí àwọn tó jẹ́ pé àárẹ̀ òun ni wọ́n bá dé àgbàlẹ̀tù tó dẹ̀ pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rí owó san hospital bills wọn. Ìyẹn lápá kan. Lápá míì, a ti rí àwọn tó jẹ́ pé wọ́n ti fi ọkọ̀ tọrẹ fún. Kódà àgbàlẹ̀tù náà ti jẹ́ oore ọ̀fẹ́ irú ẹ̀ lọ́dọ̀ wọn ní ọdún tó ó fẹ́ pọ̀ ọdún kan náà báyìí. Oṣù yìí náà, okay, oṣù tó ń bọ̀ ní ó pọ̀ ọdún kan tí a gbà tí wọ́n fi mọ́tò tọrẹ fún àgbàlẹ̀tù. Bákan náà, ilé, odidi ilé, two bedroom flat, ó ní bàbá olóyè Àjèrè tí àwọn náà tí wọ́n rí oore ọ̀fẹ́ gbà láti inú iṣẹ́ ìránṣẹ́ wòlíì Reuben Àìkọrẹ. Torí ẹ máa máa rí wọn ní orí ìkànnì yìí bẹ́ẹ̀ ṣe ti ń rí wọn láti àti ẹ̀yìn wá, torí pé iṣẹ́ náà ò dúró rárá. Wòlíì, ẹ káàbọ̀ sí Àgbàlẹ̀tù.
Ẹ ṣé, olóòtú.
Ẹ ṣeun sà. Ìdí tí a tó ṣe ṣe pàtàkì fún wa láti ní ìjókòó yìí, kọ́rọ̀ yìí dẹ̀ jáde lásìkò yìí, òun ni àwọn ọ̀rọ̀ kan tó ń lọ, ṣùgbọ́n mi ì ní fẹ́ dárúkọ, but táwọn èèyàn tó ń wò wá, tí wọ́n ń bá wa fòye bá bọ̀, wọ́n á lè mọ ibi tá à ń sọ̀rọ̀ sí àti ibi tá a fẹ́ ti ọ̀rọ̀ sí. Ṣùgbọ́n tọ́rọ̀ bá ṣẹlẹ̀, ẹ̀kọ́ tó bá wà ńbẹ̀, òun ló yẹ kí gbogbo èèyàn tó bá jẹ́ ọmọ Ọlọ́run kí wọ́n múlò. Ibo mo dẹ̀ fẹ́ kẹ́ sọ̀rọ̀ sí lénìí? Ṣá ṣé ẹ̀dá kan nílò ẹ̀dá míì láti dìde ni? Àbí Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ láti ràn ní lọ́wọ́, èèyàn ló máa rán? Àbí kéèyàn fìgbàgbọ́ ẹ̀ sínú Ọlọ́run? Ẹ wá relate eléyìí pẹ̀lú ìdìde tọ̀dọ̀ tiyín láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀.
Ẹ ṣé, olóòtú. Ọ̀nà àti dìde, ọ̀nà tó lágbára ni. Nítorí pé ìdìde ènìyàn kò sí lọ́wọ́ ẹnì kankan, ọwọ́ Ọlọ́run ló wà. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tí ènìyàn bá wà nú ayé tó ń wọ̀nà àti dìde, ogunlọ́gọ̀ èèyàn ló máa ń di ẹrú àwọn tán ti dìde. Ẹ mọ́ gbàgbé pé gbogbo ẹni tó dìde láyé, kì í ṣèran wọn ló gbé wọn dìde o. Ìgbà àsìkò tó, wọ́n dìde. But ìdìde wọn yẹn, ọ̀pọ̀ èèyàn ló dìde tó jẹ́ pé ìgbà tó dìde tán, àwọn míì tí wọ́n fẹ́ dìde, wọ́n á ṣẹrú sìn lábẹ́ kó tó dìde, torí pé òun náà fún rẹ̀ ojú ẹ̀ rí, ó la nǹkan kọjá kó tó dìde. Ṣùgbọ́n nígbà tá a bá ń sọ nípa ìgbédìde tàbí àti dìde ènìyàn, ọwọ́ Ọlọ́run ló wà o, kì í sọ́wọ́ ẹnì kankan. Bó ṣe máa ń wù mí nínú ayé ni pé kí n gbé àwọn èèyàn dìde, but kò sí agbára tàbí okun tàbí téèyàn ní tó lè sọ ẹnìkan di èèyàn, kò sí. Fún àpẹẹrẹ báyìí, mo ti rẹ́ni tí mo fún mọ́tò rí tó jẹ́ pé lẹ́yìn ọdún 3 sí 4 tó gbé mọ́tò yẹn wá, àánú mọ́tò yẹn gan ṣe mí bí ṣe ń ṣe pàpàpàpàpàpàpàpà, ó ti gbó. Now ká wá ní pé ìyẹn ni ó gbé dìde, ìbá dìde pátápátá, ṣùgbọ́n èmi kàn ṣe díẹ̀ nínú ẹ̀ ni. Nígbà mìíràn téèyàn bá fẹ́ dìde láti rọ́nà lọ, láti gòkè àti láti jẹ́yàn, ogunlọ́gọ̀ èèyàn ni máa ń ronú nípa pé ẹnìkan ní ń faratì tí ń fi dìde. Ìfaratì èèyàn, ó máa ń kó èèyàn nú ewu tó pọ̀. Ìfaratì èèyàn, ó máa ń fìyà jẹ̀yàn tó pọ̀. Ìfaratì ènìyàn pé ènìyàn mo fẹ́ bá dìde, ó máa ń sọ ní di aláìlágbára. Á sí ojú Ọlọ́run kúrò lára ẹni yẹn. Ẹni yẹn á wá kọjú sí èèyàn, kò ní lè kọjú sọ́lọ́run mọ́, nítorí pé ẹni tó dá wa, tó mọ wá, ló mọ ọ̀nà àti dìde wa àti jẹ́ èèyàn wa. Nígbà tí mo nílà kọjá láti dìde, mo sáré, mo gbìyànjú, alọ́lé wòlíì, alọ́lé aládùúrà, lọ gbogbo ẹ̀. Mo rántí ìgbà kan tó jẹ́ pé wòlíì kan fẹ́ sọ mí dẹrú nù Ìbàdàn, díẹ̀ ló kù. Ṣùgbọ́n n tọ́lọ́run fi ń bẹ̀ mí ṣe ni pé òye tètè yé mi sẹ́yìn pé kékeré mo ti ṣe Olúwa, 1990 ni mo ti bẹ̀rẹ̀ ṣe Olúwa, iṣẹ́ full time pastor tí mo ti ń ṣe. So express tí mo ti níbi mo kọ́kọ́ ti lọ, kò rọrùn kẹ́nìkan sọ mí dẹrú mọ́, kò rọrùn kẹ́nìkan sọ pé because èmi náà ń wọ́nà àbáyọ lọ́dọ̀ ẹ̀. Mo wá lọ ọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ náà, wọ́n wá ní, "Ìwọ arákùnrin, máa jẹ́ òdìdé lẹ́ni o." Ah, mo ní àádùpẹ́ o. Ṣé mo pé gbogbo ẹni tójú ń pọ́n, tí ìyà ń jẹ, tó wà lójú kan, Tó ń wá àti gòkè, wọ́n ń ronú pé ẹni tó lè gbá wọn dìde, ẹni tó dá wọn. Gbogbo alamọ́ ń ronú pé àwọn tán ti dìde, tá a bá dúró tì wọ́n, tá a bá fẹ̀yìn tì wọ́n, tá a bá súnmọ́ wọn, á ráàyè gòkè. Bọ̀kùn rí bẹ́ẹ̀. Ẹlòmíì gan tó súnmọ́, tó bá dìde ń bẹ̀, ìdìde ọjọ́ kan tó kàn àná ṣe tó fọ́ ẹ sókè, tó dárúkọ ẹ, ìyẹn ò tó ẹ jẹ o, kò tó ẹ mu o, kò ràn kankan láyé o, because ẹni tó lọ bá gan òun gan ègòkè tán kì í dá àyè ẹ̀. Torí ńgbà míì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ rò pó dìde, àwọn míì lókìkí bọ̀ wọn ò lówó. Wọn lókìkí, òkìkí wọn kàn bọ̀ kò sówó. Ó dàbí sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ní gbogbo ayé ọmọ, even àwọn aláàánú lè ràn lọ́wọ́ torí pé òkìkí ti pọ̀. But nígbà tó kìkì bá wà tó wọ̀ bá sí, ọmọ ń fìyà jẹ olókìkí ni. Olókìkí ẹ tẹnìkan bá súnmọ́ bóun fẹ́ tara ẹ̀ dìde, kò ní lè dìde o, torí òun gan wọ́nà àti dìde. Ṣùgbọ́n báyìí ṣe ń wò lọ́ọ̀kan tẹ́wọ̀n bó ṣe jẹ́, ẹ mọ̀ rò pé ó ti dìde. Pásọ̀ wa ní òun fẹ́ sọ mí déyàn lẹ́nu. Ah, inú mi dùn because ogun ló jẹ́ ń rò pé pásọ̀ lè sọ mí déyàn. Ogun ló jẹ́ ń rò pé, ah, pásọ̀ yìí, iṣẹ́ rẹ̀ dájú, èmi náà gòkè lọ́dọ̀ ẹ̀. Ó wá wọnú igbó lọ. Wòlíì kan náà, wòlíì ṣẹlẹ̀ ni, inú Ìbàdàn ló wà. Ó wọnú igbó lọ, ó dẹ̀ já ewé yẹn méje péré ni, ó dẹ̀ dànù omi wẹ̀ mí lójú mi. Ó ní lọ́ọ́ fi wẹ̀. Bí mo ṣe fi wẹ̀ báyìí, ilẹ̀kùn sí ni. Bí mo ṣe ń dé báyìí, ilẹ̀kùn sí. But nígbà ilẹ̀kùn yẹn sí, mo fẹ́ lu ẹ̀wọ̀n lórí ilẹ̀kùn tó ṣe fún mi.
How?
Mo débẹ̀ ni, mo dọ́dọ̀ bàbá yẹn, mo sọ fún un. Bàbá yẹn, awan bank nígbà yẹn, time ó dàbí pé time, ṣé time tí nǹkan kan ṣàṣẹlẹ̀ Nàìjíríà tá à ń tò ní bank, à ń tò gbowó ni, time léyà kan ni. So àwa ń tò, bàbá yẹn wà níwájú mi, èmi wà níwájú bàbá yẹn, bàbá yẹn wà lẹ́yìn mi. Mo wá rí parúgbó ni wọ́n, mo wá ní, "Bàbá, ẹ máa bọ̀ níwájú mi." Bàbá yẹn wá ní mọ́ worry. Nígbà tó fẹ́ kàn mí sí àrògbà ní First Bank tó wà ní ọ̀nà area poly, lẹ́gbẹ̀ẹ́ géètì poly yẹn ni. Bàbá yẹn wá ní kí n jẹ́ ká lọ sí ẹlẹ́ẹ̀lẹ́. Bá a ṣe gbọ̀nà ẹlẹ́ẹ̀lẹ́ lọ́nu, ńgbà gbàbẹ̀ lọ, àṣà lọ ọbẹ̀. Ńgbà débẹ̀, ibẹ̀ láti wá lọ gbó. Ibẹ̀ bàbá yẹn ti bá mi sọ̀rọ̀. Èmi náà ti wẹ̀ ẹ̀wẹ́ bisàbisà. Ẹ mọ̀ pé mo náà já oríṣi ewé méje síbẹ̀. Èmi náà dẹ̀ fẹ́ gòkè, mo fẹ́ déèyàn, because gbogbo àwọn ọmọ kò níran náà máa ń gbìyànjú páwọn fẹ́ jẹ́yàn. Ìdá kan àwọn tí wọ́n ní àwọn fẹ́ dìde látara ẹnìkan, ẹ mọ́ gbàgbé o, wọ́n ti ń dìde bọ̀ tẹ́lẹ̀ o, wọ́n ti ní nǹkan tó ṣe fi hàn, but wọn ò dúró dàsìkò wọn, because lọ́pọ̀lọpọ̀ ìgbà, kí ọlọ́lọ́ tó súnmọ́ yín, kẹ́ ẹ tó mọ lọ́lá, kẹ́yìn ọlọ́lọ́ tó jọmọ́ ṣe, ó rí nǹkan kan lára yín tó fẹ́ jèrè ni, ó rí nǹkan kan lára yín tó fẹ́ gbádùn ni, ó rí nǹkan lára yín tí ò ní tó fẹ́ gbà mọ́ tiẹ̀ ni. But nígbà mìíràn, tó bá ti wá débẹ̀, tó bá ti súnmọ́, wàá rò pé, ah, ọ̀nà àti ìdè ti dé. Kò rí bẹ́ẹ̀. Mo wá wẹ̀wẹ̀ yẹn tán, bàbá yẹn wá ní, "Ah, báwo wá ni?" Mo bá sọ̀rọ̀ ayé mi fún un. Ọjọ́ kejì, ọkọ̀ fún mi ₦400,000. Ìgbà yẹn ti pẹ́, owó níyì. Ó ní lọ bẹ̀rẹ̀ business. Ó ní kí n mọ̀ ní tà. Mo ní mò ń tó kìrìkà bail, mo ní mo máa ń lọ kó Tógò. Nígbà tó sọ yẹn tán, ó wá lókè. So ó fún mi lówó yẹn. Meanwhile, mo ti jẹ gbèsè rẹpẹtẹ lẹ̀ tí mò ń wá bí ń ṣe bọ́, bí ń ṣe kú ònú gbèsè. Gbèsè yẹn gan ní tì mí lọ gbogbo bí mo ń lọ pé, ah, tàbá débi àgbàdua, tàbá débi àgbàdua, pé n fẹ́ kúnú gbèsè, èmi náà fẹ́ jẹ́yàn. Now, ìgbà tí mo tó ṣe tán, bàbá yẹn kàn wò mí sòsò, ó ní, "So onímọ́tò tó fi máa ń kó ẹ ọjà tí ọjà ẹ bá dé?" Mo ní ní. Ó ní ń wo pick up yẹn, Mazda pick up ni. Ó ní ń wo black, ó ní ń wo. Ó ní tán bá ti ń lò, ó ní yóò mọ jọ oil. Ó ní oil ọkàn dédé jò dálẹ̀. Ó ní tí bá lè sí mọ́tò ìdẹ́ neat. Èmi dẹ̀ rí mechanic ní mi tẹ́lẹ̀. Mo wá lọ́dọ̀ mechanic tó mọ̀ ń pẹ́, ó dẹ̀ bá mi sí, ó dẹ̀ gbọ́. But bàbá yẹn kò gbọ́ owó lọ́wọ́ mi, but ó gbé mọ́tò fún mi. And then ká tó wí tó fọwọ́, wọn ti wọ 1 million tán ti ń kólẹ̀ fún business, 1.5. Wàhálà bá dé. Already wọ́n ti, mo ti lọ ta mọ́tò yẹn, mo ti lọ yáwó. Nígbà mo yáwó, mo tún gbà, mo tún lọ tà, mo lọ san gbèsè ní o. Mọ́tò ti lọ. Bàbá ọmọ pé ojú owó gan ti lọ, because nígbà náà mo ń wá bí ń ṣe dìde. Ẹni ìdẹ́ ti jáwé fún mi. Ìyàtọ̀ wá jẹ mí nítorí ewé tán já tèmi ọmọ díẹ̀. Ah, n tí mi rán fẹ́ tọdún 5. Meanwhile, àsìkò mi ní ìdúródé o. Tá a bá ń kánjú àti dìde, a mọ̀ fara kó nǹkan káàkiri gbogbo ẹ̀ ní ọ̀dọ̀ tá wa, because ìdìde èèyàn kò sí lọ́wọ́ èèyàn. Nígbà míì, tó bá ní eléré kan dáa, òun lọ fẹ́ nìkan lọ́wọ́ sókè, àsìkò ẹ̀ tó ni o. Ah, ah.
Ọmọ ìyá ẹ̀ mélòó ló fà lọ sókè tán tán blow? Àìmọye ẹni tí ó fà lọ sókè tó wọn ní jùmọ̀ sí wà lọ. Ìmí inú wọn tán fà lọ sókè yẹn, tí ò bá múra síṣẹ́, kó tẹra mọ́ṣẹ́, ayé ò ní gbúrò ẹ̀ mọ́. Bọ̀ kò ń yá àwọn èèyàn, ìfàlọ́sókè ọjọ́ kan kò rán nǹkan kan láyé ẹnìkankan. Inú iṣẹ́ pásítọ̀ tá à ń ṣe náà, gbogbo èèyàn ló fẹ́ mọ́ ń súnmọ́ pásítọ̀, torí ẹ̀ àwọn èèyàn mọ́ rò pé ń gbéraga. Mo wà reserve. Ṣé mọ̀ pé ìgbà míì àwa tá a kàwé, tá a bá ra wọn tán kàwé tán ṣe láńgbáláńgbá, àmọ́ fi ń rẹ́rìn ni, because ọpọlọ tó lọ ń dá fún wa, ó ní yóò sọ, yóò jẹ́ àronú lórí ní tá a jẹ́ àti ní tá a dà. Kì í ṣe ìwé kan tán kọ́ wa, ìwé àfinímọ̀ kárí bí expose. Tí n bá gbọ́ èyìnbó dáadáa báyìí, bá a sì jọ ń sọ̀rọ̀, èyìnbó ni màmá sọ fún. Ṣùgbọ́n tó bá pè mí, tẹ́ni ọ̀bá gbọ́ Yorùbá, màá dàrú mo ṣe ń dàrú yọ́dẹ̀ ìdáhùn ọ̀dà àdúrà ọ̀dẹ̀ wà torọ́ lọ́n ti mọ̀. But fáàtì ibẹ̀ rí, ìgbà míì tẹ́ bá rẹ́ni tó kàwé, tẹ́ rí pé kò ṣe dáadáa, màá kàn jókòó, máa mọ̀ wọ̀n báyìí. Fún àpẹẹrẹ, bí mo sì jẹ́ pásọ̀ yìí, àwọn kan máa ń wá bá mi pé àwọn fẹ́ di àtẹ̀gùn lára mi. Màá wá sọ wọn pé mi ò gun ẹnì kankan tí mi já náà. So lójú wọn, mo ti embarrass wọn. Lójú wọn, wọn á ní pásọ̀ yìí ó ti gbéraga. Irọ́ ni o. Mo ní reserve because ọjọ́ tẹ́ ẹ bá ti wà pẹ̀lú mi, tẹ́ ń bá mi ṣẹ́, tẹ́ ń bá mi wọlé, tẹ́ ń bá mi jáde, tí mo dẹ̀ mọ̀ pé mi ò ní ṣe nǹkan kan fún yín, kí lẹ̀ ń wá? Ìgbà míì àwọn kan wá ní àwọn ní bánsà tàbí protocol tàbí orúkọ tán yóò pè wọ́n lè ní 20, wọn ò lè dówó oṣù wọn san. And then àwọn èèyàn máa rò pé ọ̀la àwọn máa dára ń bẹ̀. Ẹni tó lè ọ́ dára tẹ́bi ń pa, tí ń tọrọ jẹ, tí ń mu gàárì, ń dẹ̀ ń tẹ̀ lólówó ká. Olówó ní darí ayé ẹ̀. Èmi ò fẹ́ kẹ́nìkan kan darí ayé mi ju Ọlọ́run lọ. Torí ẹ̀ mo máa ń reserve. Àwọn èèyàn sọ pé ẹnìkan ó ń dádì, à ìjọ yìí bá ti kún jù báyìí lọ, tẹ bá súnmọ́ wòlíì yìí tán ti lórúkọ nìbàdàn. Mo ní orúkọ òun náà ní sọ́nbọ̀ mi ni. Ẹ bọ́ bá lórúkọ olórúkọ tiẹ̀, wọn tí mo ní ti tó mi. Èmi ò ń kánjú, mi ò ní kọjá yìí mi. But ọmọ tálíkà bí èmi, ọmọ tálíkà bí àwọn kan, kò ń rọrùn. Ẹ rántí pé gbogbo àwọn tó dìde pátánú ayé, tálíkà níran wọn o, aláìní ni wọn o. Ṣùgbọ́n wọ́n ti máa ń gbàgbé ibi wọn ti bẹ̀rẹ̀. Wọ́n ti máa ń gbàgbé pé ìyàtọ̀ jẹ́ mi kí n tó dìde kò gbọ́dọ̀ jẹ́ nìkankan. Ẹnìkan ní, "Daddy, ọmọ yín wá sí ẹ̀yin ọmọ yín jọ wá síbì kan." Láàrin ìṣẹ́jú 5, mi ò kàn déédéé rọ́mọ mi. Níbo ló gbà lọ? Àṣé site tá a wà, ó ti gòkè lọ. And then mo bẹ̀rẹ̀ sí ń wá, but ọmọ ọdún 13 lèmi ti jáde lábẹ́ òbí mi tán ti lọ fi ń bi iṣẹ́ kíkọ́. So ìyá mi ò mọ̀ bí mo ṣe ń rìn. Ìyá mi wà lóku ọmọ ni, èmi wà Mọ̀dákẹ́kẹ́.
Ó ti yàtọ̀ síra wọn bẹ́ẹ̀.
Ó ti yàtọ̀, ó ti yàtọ̀. Now bọ́mọ mi ṣe rí gbà bí mi ṣe rí lọ́wọ́ ìyá mi, bẹ́ẹ̀ kọ́ lọ́mọ mi ó ṣe rí báyìí. Now ìgbà tí èmi nǹkan sọ ọ́n ṣe ọbẹ̀, wọ́n gbé rán mọ́tò, mi ò mú oúnjẹ sè, màá mọ́ gbé kaná ní ń jẹ fọ́sẹ̀ kan. So mi ní fún yàn jẹ, máa jẹ lọ́sẹ̀ kan. Tó bá dọ̀sẹ̀ tó bá tẹ̀lé, wọ́n tún ṣe mìíràn ṣẹ́ sí mi. Wọ́n wá wò mí fún ìdí ọdún 7 tí mo fi kọ́ṣẹ́ náà. But mi ò bára mi jẹ́ torí mo mọ bí mo ti jáde wá. Now ọmọ tèmi ń lè jọ ṣe bẹ́ẹ̀. Ah, ó ní ó lọ yẹ kí n filẹ̀ kó dómìnira ọmọ lómìnira. Kí ni orúkọ ti wà? And then ọmọ ẹni tó lórúkọ, tí ọba ṣe nǹkan kékeré kan, orúkọ yín náà mọ̀ pé káàkiri. Now kí mo fẹ́ fà jáde ni pé ńgbà tí ìyà tó jẹ mí kí n tó jẹ́ èèyàn, mi ò fẹ́ kó jẹ nìkankan. And then àwọn tó ń bá mi iṣẹ́ tí n bá lè dá bùkátà wọn gbé, ẹ̀yin olówó, ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin ọ̀gá iléeṣẹ́, ẹ gbọ́rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ darí rédíò station, ẹ gbọ́rọ̀ yìí o. Àwọn tó ń tẹ̀lé, tẹ̀ sanwó oṣù fún, tẹ́ ẹ̀ tọ́jú wọn, tí wọ́n dẹ̀ ní hope lórí, kí ló tẹ̀ sí wọn lẹ̀kan máa lọ? Eventually ìyọ́ jẹ wọ́n. Tó bá jẹ wọ́n, wọ́n mọ̀ rojọ́ yín láì dáná ni, because wọ́n fúnra ẹ ti mọ̀ pé ò lè ràn lọ́wọ́, because èèyàn mélòó fẹ́ ràn lọ́wọ́? Ìwọ gan ìgbà míì, ẹni tẹ́ ń wá ràn lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, òun gan nílò ràn lọ́wọ́. Ìkan sọ fún mi, ó ní òun lọ́dún 2 ní iléeṣẹ́ rédíò kan. Ó lọ́dún 2 tó ń lò yẹn, ó lóun ò gba wá náírà owó oṣù. Yóò da, yóò da, yóò da, yóò da. Kí lọ́mọ àtìyàwó ẹ̀ fẹ́ máa jẹ? Tẹ́ ẹ̀ bá lè ràn yàn lọ́wọ́, ẹ fílẹ̀ ẹjọ́ mọ bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n gbà míì, ẹ olówó máa ń fẹ́ tí ó lò ní gbogbo ìgbà. And then irinṣẹ́ olówó ní tálíkà. Àwọn tálíkà tí iye wọn ò bá sí, tí wọn ò gbà pọ́lọ̀ ní sọ̀yàn déèyàn, tí wọn ò gbà pé sí ọwọ́ àwọn lè gbá wọn dókè. Bí mo ṣe wà yìí, gbogbo pásítọ̀ lórúkọ ń bà ní, kò sí ní tó lè sọ fún mo dọ́dọ̀ rin.
Mi ò dẹ̀ ní lọ. Even tí program bá pàápọ̀, tá a bá jọ pàdé, màá lọ, màá lọ lọ tèmi ni. Dr. Ayéfẹ́lẹ́ invite me time kan, mo lọ sí program yẹn. Nígbà mo débẹ̀, bàbá wòlíì kan wà, wòlíì ńlá ni, àgbàlagbà, ti darúgbó. Èmi dúró láàyè mi, bàbá yẹn wá, ẹnìkan wá bá mi pé ẹnìkan lọ sọ fún Dr. Ayéfẹ́lẹ́ pé mo ti dé. Bàbá yẹn ti dé ṣáájú mi. Ìgbọ̀n ni mo ti dé, mo ló Dr. Ayéfẹ́lẹ́ wá rán ọmọ sí mi pé kán mú mi lọ bí tí ń ti jókòó. Mi ò lọ́bẹ̀ o, because mi ò fẹ́ kójú kẹ́nìkan embarrass mi. Mi ò fẹ́ kó yá àwọn onígbàgbọ́, kò àpò ìfúnbọ̀ gbàgbọ́. O gbọ́dọ̀ mọ̀ pé ológo tiẹ̀ láti protect. Mo lógo tèmi tí ń protect. Bí ò bá sọ̀rọ̀ lónìí, yóò sọ̀rọ̀ lọ́la. Ń dẹ̀ fẹ́ kẹ́nìkan fọ́. Nígbà míì tó bá fẹ́ ṣe àtẹ̀gùn, ẹni yẹn lè tẹ ògo ẹ mọ́lẹ̀, ó lè tẹ ògo ẹ rì. Ẹnikẹ́ni tí ń wà ràn lọ́wọ́ lọ́wọ́ ẹnìkan tó ti dìde, tó ti gòkè, tó ti jẹ́yàn, kó rántí pé àìdá kó wọ́n jábọ́, kó wọ́n wà nílẹ̀ ọ̀ọ́, kọ́ lọ́wọ́n yọ òun kó wọ́n gòkè. N tí mo sábà ṣe ẹnu tẹ́ bá rí gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri social media lẹ́nìí, àwọn kan ní àwọn tẹ̀lé ẹnìkan, ẹnìkan kọ́ àwọn ní nǹkan, ẹnìkan kò lè tó yẹn, kò lè tó yẹn. Ẹni tí ò dá mi ò lè ràn mí lọ́wọ́. Ẹni tó lọ́wọ́ ràn sí mi kò lè ràn mí lọ́wọ́. Bí mo ṣe wà yìí, mi ìlẹ́ tí mo lè gbá 1 million lọ rẹ̀ tí n bá lówó nídìí owó. Mo dẹ̀ láwọn èèyàn, but mo pinnu nínú ọkàn mi pé mi ò ní tọrọ lọ ẹnì kankan láyé. So definitely màá fẹ́ iṣẹ́ tó lè ṣe. Ẹni tó dẹ̀ lè ṣe yóò ṣe pọ̀ fún mi. Ọlọ́run ó ṣe, Jésù ó ṣe, ẹ̀mí mo ṣe pọ̀ fún mi ju ntẹ́ni yóò ṣe fún mi lọ. Ọ̀tọ̀ nìkan fún ní nǹkan kan máa fi ń ṣe èrègùn, ọ̀tọ̀ nìkan fún ní nǹkan kan ní àwọn làwọn gbé dìde, ẹ̀ ṣe báwọn làwọn fọ́ lọ́wọ́ sókè. Ta ló mọ̀ ẹ́ ní lẹ́sẹ̀ tí wọ́n ń dìjà? Ta ló mọ̀ ẹ́? Ẹni tí wọ́n rò pọ́n fà lọ́wọ́ sókè yìí, òun kọ́ ló fà á o. Ta ló dẹ̀ ní nǹkan fà lọ́wọ́ sókè? Ẹ jẹ́ àbí gbogbo àwọn èèyàn tán ti gòkè láyé, èèyàn mélòó? Ìfàsókè ọjọ́ kan, 10 million ọjọ́ kan tó fẹ́ nìkan yóò tàn n tí ìtàn lọ lọ́lọ́run. And then bó ṣe fàsókè yẹn, ó fẹ́ kó dẹrú ẹ̀. Ẹni bọ́ sẹ́rí tí n bá gòkè, tẹ́yìn bá gòkè, àjọ wà, àjọ máa ṣe, àjọ máa respect ara wa, torí pé ẹ̀yin lẹ́kọ́ gòkè, èmi náà ti ń gòkè. Ẹ ti kọ́lé kan, mo ti kọ́lé kan. Ẹ kọ́ méjì, mo kọ́lé méjì. Ẹ lè máa darí mi bẹ́ẹ̀ ṣe ń darí mi jọ mọ. Ẹ kọ́kọ́ mọ̀ mí tí mo sì wà ńlẹ̀. But àwọn tán ní star, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rógo, tẹ́ ẹ lógo lò, ẹ pa ògo yín mọ́ o. A máa ń gbògo lọ́wọ́ èèyàn o. A máa ń jògo èèyàn bọ́ o. A máa ń lo ògo èèyàn mọ́go te èèyàn gangan. Wọ́n lo tiẹ̀ mọ́ tiwọn. Bí o ti ń ṣe rálẹ̀ rálẹ̀ ká ìgbà míì, ìdọ̀bálẹ̀ wọ́nranwọ̀n náà mọ̀ ń dọ̀bálẹ̀, àwọn èèyàn mọ̀ dọ̀bálẹ̀ kiri. Èmi ò ń ṣe o. Mo débi Dr. Ayéfẹ́lẹ́ invite mi sí. Dr. Ayéfẹ́lẹ́ wá ní kán mú un lórí àga, èmi ò ní lọ jókòó. Àwọn kan wà tán ti rógo lòjù alọ́mbàdàn tán jẹ́ pásọ̀, ṣùgbọ́n sẹ́rẹ́ lè tí mò ń lò yìí, mo mọ̀ ń gbádùn ẹ̀ gan. Bí n bá jù báyìí lọ, ó ti tó mi. Tọ́lọ́ ń bá dẹ̀ fẹ́ kí n jù báyìí lọ, because ògo rírí lò kọ̀ọ̀kan owó níní.
Ọ̀tọ̀ ní.
Òkìkí ọ̀kan owó níní, torí ibi àánú ti ń sọ̀rọ̀, agbára àánú ń sọ̀rọ̀, ibẹ̀ lèmi ń takù. Àánú ṣíṣe, mo gbàgbọ́ ju ohunkóhun lọ. Àwọn kan ní sáàwẹ̀ ọ̀dà ni téèyàn bá gbàwẹ̀, ẹ tó bá fẹ́ mọ̀ gbọ́ mọ̀ gbà, èmi ò mọ̀ fàánú gbàwẹ̀, yóò dẹ̀ mọ̀ pé mi. Now, ìgbà tí wọ́n wá ṣe débẹ̀, tí n bá lọ jókòó, àwọn pásọ̀ kan èdè, àwọn pásọ̀ dẹ̀rẹ̀ wọ́n lókìkí. Dr. Ayéfẹ́lẹ́ wá bá mi, ọba bá mi, mo jókòó sí ló ní ọyá kí n já lọ. Dr. Ayéfẹ́lẹ́ lead mi, ó lead àti bàbá yẹn. Mo kí bàbá yẹn, mo ra tẹ̀ fún bàbá yẹn báyìí. Èmi ò ń dọ̀bálẹ̀ o, kì í ṣe gbéraga. Ìdọ̀bálẹ̀ fún tani àti tani? Èmi ò ń ṣe o, èmi ò ń ṣe o. Èmi náà dẹ̀ wá dọ̀bálẹ̀ yẹn. Kí ni ó máa ń rí mi lákẹ́nìkan náà tán gbala. Kí ni kẹ́ dúró, kí la gbé, kí la jù, kí nìyẹn ní ìsìnkú láyé mi? Tí n bá tẹ̀ fún ọ báyìí, ọkàn mi tẹ̀ fún ọ ni. Tí n bá dẹ̀ juwọ́ sí ọkàn mi juwọ́ sí ọ ni. Ayé tèmi ń gbénu, because mo mọ̀ àìmọye àwọn tá a ti rí rí ìdọ̀bálẹ̀ náà dọ̀ tí wọ́n fi dìde mọ́ láyé. Respect irọ́ kan náà fẹ́ respect táyé wọn fi wà lójú kan, because bá a ṣe wá dórí àga yẹn tá a débẹ̀, Dr. Ayéfẹ́lẹ́ dìde wá débẹ̀, àjókòó. Àga yẹn ṣe dùnmùdù. Àga tí ń jókòó sí láàrin 30 minutes, láàrin one hour, kí ni mo fẹ́ fi ṣe? Tí church gan mi ò ń jókòó bẹ́ẹ̀, kí ni mo fẹ́ fi ṣe? Tí n bá jókòó bẹ́ẹ̀, mi ò lè lo wákàtí kan lórí ibẹ̀ tí n fi dìde. Irú ẹ̀ ni mo ṣe program. And then tí n bá ṣe program, mi ò ń jókòó bẹ́ẹ̀, because kì í ṣàga ẹni mo wà after ntọ́ ló ń fẹ́ lò mí fún lọ́kàn mi. So àwa jókòó. Bá a ṣe jókòó báyìí, bí Dr. Ayéfẹ́lẹ́ ṣe kú òmìnira ẹ̀tọ́ lọ báyìí, mo dìde straight ni. Mo dìde ní ẹ mọ̀ dí àwọn pásítọ̀ tán lókìkí jù mí lọ, wọ́n ń bọ̀. So late comer làwọn, èmi tẹ̀lé débẹ̀. Òru náà mọ́ ń dé sínú program, èmi ò débẹ̀ 7 náà. Ń gbọ̀n bá dé, àwọn kan kan wà tọ́ ẹni wá ní àgbálẹ̀tù, ẹ dìde lórí ibẹ̀ yẹn.
Ẹ̀sùn wájú ara ń tèmi kóra nu. Tẹ bá invite mi party, màá lọ jókòó láàrin èèyàn ni, torí kò ní ìtumọ̀ sáyé mi, because embarrassment yẹn mo máa ń sá fún. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ dìde, ẹ dìde o. Ògo yín ṣe pàtàkì o. Tẹ́ ẹ̀ bá ti dáàbò bò ògo yín, àwọn tó máa ń fògo jayé mógo tiwọn ọ wà o. Àwọn tó máa ń tẹrí ògo ba wọ́n wà. Àwọn tó máa ń fògo pamọ́ wọ́n wà. Àwọn tó máa ń ti ògo tó máa ń tì sójú kan ó ti pa wọ́n wà. Olórí tẹ́ máa ń ṣẹlẹ̀ yẹn. Ok, mo sìn fún ọdún 2. Ṣé ọ̀yẹ́ lẹ́tọ̀ọ́ ni Jacob ní ìgbà wo lèmi ọ̀ lọ sí àwọn ẹ mọ iye àwọn tán pásọ̀ ń kó ká tẹbi ń pa wọn. Àwọn náà máa ń tó àṣírí wọn tó bá yá, because wọ́n mọ̀ rí ọ, and then ebi dẹ̀ ń pa wọ́n, ìyà ń jẹ wọ́n, wọ́n wà lójú kan. Nígbà tó bá yá, tó bá di pé ẹ̀ ń lo mọ́tò ńláńláńlá, ẹ̀ ń lo ọ̀bọ̀ kan lọ́yẹ́, àwọn ò lo nǹkan kan, ọmọ yín lọ school. Ẹ bá so possible kí ọmọ mi ọmọ kàwé, kó wá jẹ́ pé ọmọ àwọn tó ń bá mi sí ọ̀kàwé ẹsẹ̀ ní lẹ́ẹ̀fìrí ọ̀tún dìde, wọ́n bá ní àwọn ti ráṣìírí wòlíì Rúbẹ̀ ni o, tàbí wòlíì lágbájá o. Ìdí ni pé wọ́n ti fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà ní okun ẹrú, ẹ jáde. Ẹni tí ń sọ̀yàn dé èèyàn kò lè lówó o, Ọlọ́run nìkan ni o. Tọ́lọ́ ń bá rán lówó sí ọ gan, kò sí yóò fún ọ, o lè tán, o lè owó yẹn lè mọ́ wúlò fún ọ ní tí ìyàwó yẹn nu. Tọ́lọ́ ń bá rán aláàánú sí ọ, àánú yẹn ó lè mọ́ pẹ́ títí. Kì í ṣe gbogbo àwọn aláàánú àtàwọn olóore ni a rán sí wa láti ṣe wá lóore. And then tá a bá rẹ́ nìkan sí ọ, òní ni yóò jíṣẹ́ lẹ́ni, tó bá dẹ̀ ló lè mọ́ jíṣẹ́ fún ọmọ. But tí mo fẹ́ kí gbogbo ọmọ ni pé àti dìde èèyàn, ọwọ́ Ọlọ́run ló wà. Tọ́lọ́ bá rẹ́ nìkan sí ọ, ó sì ṣe apẹ́ ẹkùn ni o. Àìmọye ẹni tá a fà lórí sókè tí ó lóun ò lo òkè, àìmọye ẹni tá a ràn lọ́wọ́ tí ó lóun ọ̀kàn tí ẹ̀ fẹ́ràn lọ́wọ́. Ṣùgbọ́n nígbàkigbà tá a bá ti wà nú ayé, ẹ jẹ́ á mọ̀ pé olówó ó ń sáré, tálíkà náà ń sáré. Eré tálíkà tó ló yàtọ̀ ní tó burú jù, olówó ìfẹ́ ṣubú. Gbogbo ẹ̀ ń bá ti gòkè ìfẹ́ wálẹ̀, because ilẹ̀ ò wọ̀n wá mọ́. But àwọn tán wà ńlẹ̀ tán fẹ́ dìde, wọ́n lè faṣọ èèyàn ya. Ní tí ìyáwó èèyàn nu, ẹ ń wà ńlẹ̀, ó ready láti faṣọ ẹ̀yà. Torí ẹ̀ mo ṣe máa ń sọ, mi ò láṣìírí pẹ̀lú anybody. Àtọ́ tó bá mi kanra ìyàwó mi ò láṣìírí, torí mo believe pé ó lè dọ́jọ́ kan kó o ní o fẹ́ gbé mi condition kan, mi ò fẹ́ kó o tún láṣìírí. Now ẹ ń wà ńlẹ̀, ìwọ tó ti gòkè, máa ṣọ́ra fẹ́ wà ńlẹ̀. Tó o bá lè rẹ́ni tó wà ńlẹ̀ lọ́wọ́ kó o fà lórí sókè kó jẹ́ èèyàn, tètè ni ọ máa lọ. Ní tó o bá lágbára fún un, ìyẹn ni mo ń help wa. Nígbà mìíràn, ẹnìkan ní, ah, mo orin mi ní ẹnìkan kọ àlè. Nígbà tí ẹni yẹn ní orin ọlọ́kọ, ẹ wà á gbo kinní kan tó ń bá kọ́ sáyé ọgbọ́, ayé ò ní gbọ́. But ntí wọ̀ ní tí o ò lè dá lò, táyé ò ní wò, táyé ò ní gbọ́, táyé ò ní rí, tó bá fún ẹni táyé mọ̀, ayé ọgbọ́. Ohun tó mọ́ ń sábà ṣẹlẹ̀ nu ìdáka àwọn tá a dẹ̀ ń tẹ̀lé náà, àwọn náà ní nǹkan face nínú ayé. Ṣé gbogbo èèyàn ní múnú ẹ̀dùn ni? Ń lè múnú gbogbo èèyàn dùn. Tí bá ń ṣètọrẹ àánú, tá a bá tún wá padà ṣètọrẹ àánú bì tá à ń ṣètọrẹ àánú, àwọn kan ní wọn ò ní dùn. Èmi lè sọ pé kọ̀ọ̀kan, èmi lè sọ pé àánú ṣíṣe rẹ̀ gan ṣe pé ọ̀ǹdọ́gbọ́n sí nǹkan kan. Oríṣiríṣi ni ó wáyé. Bá a bá ṣe ń ronú ni mo ń dìtámì. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ dìde, Ọlọ́run ni ẹ so mọ́ o, ẹ mọ́ so mọ́ yẹn o, Ọlọ́run ni ẹ tẹ̀lé. Èèyàn ó dẹrú èèyàn. Nǹkan mẹ́ta ni wọ́n wà fáwọn tó ń wá àti gbára èèyàn dìde. Ìkíní, wọ́n lè sọ nǹkan ní lọ́nù. Wọ́n ní nǹkan iyebíye lọ́wọ́, nǹkan iyebíye wọ́n ní lọ́wọ́. Mo fẹ́ ṣàpẹẹrẹ fún nǹkan àkọ́kọ́ nu, wọ́n lè ntẹ́ èèyàn ní, wọ́n lè gba nǹkan iyebíye, wọ́n lè gbà sọnù. Ìkejì, wọ́n lè gba ntọ́ yẹ kó o lò lọ́la tó fi jánà, wọ́n lè gbà sọnù lọ́rẹ̀. Ìkẹta, wọ́n lè sọ dakúrẹ̀tẹ̀, because ó fẹ́ fi ẹnìkan ṣàtàgùn dìde. Ẹni tó fi ṣàtẹ̀gùn dìde ọ̀fẹ́ bẹ̀rẹ̀ o, because kó o tó lè pé ok bí àgbàdo ti ṣe bẹ́ẹ̀ ṣe ga ẹ̀, ẹ mọ wàhálà tẹ́ ẹ ṣe kẹ́ ẹ tó bẹ̀rẹ̀, kẹ́nìkan tó máa gùn yìí, kẹ́ ẹ tó wá gbé orí yín báyìí pé kọ́ káyé wò. Bẹ́ẹ̀ náà ní ṣe máa ń ṣẹlẹ̀. Ọjọ́ kan mo ń lọ ṣe program ní rédíò Ayéfẹ́lẹ́. Mo ti máa ń ṣe program bẹ́ẹ̀ always always, mo ti máa ń ṣe, mo ti ń ṣètọrẹ àánú bẹ́ẹ̀. Mo wá sọ fún bàbá Kọ́mọláfẹ́, mo ní bàbá Kọ́mọláfẹ́ wá ní ìkórè tí mo fẹ́ ṣe, mo fẹ́ ṣèkórè, mo fẹ́ sílé, pé ìkórè tí mo fẹ́ ṣe, kí n invite Dr. Ayéfẹ́lẹ́. Mo ní Dr. Ayéfẹ́lẹ́ ní, mo ní but ọ̀dọ́ yín mo ti ń ṣe program. Á ní kí n invite ẹ̀. Mo bá ní ọ̀dà náà, mo ti gbọ́. Mo bá lọ. Nígbà mo gun step, mo bá débi tí wọ́n ti mọ̀ ń gbàlejò. Nígbà mo débẹ̀, nǹkan tí mo dẹ̀ kórìíra jù nu, mo débi wọ́n ti fẹ́ ń gbàlejò ayé, mo bá ní ẹjọ́ àǹtí obìnrin, mo bá ń bẹ̀, mo ní mo fẹ́ rí Dr. Ayéfẹ́lẹ́. Ó ní sọ fún mi lápọ̀túmẹ̀ntì ni.
Mo ní no, ìtìjú mi kú mẹ́. Mo wá pe bàbá yẹn, bàbá Kọ́mọláfẹ́. Mo ní, "Ah, ẹ̀yin lẹ́ni lọ, èmi òun yẹ̀yẹ́ ara mi, mo wà reserve." The next thing tí ó sọ wá sílẹ̀, ẹ wá mọ̀ wo, mo wá fẹ́ lọ ṣètọrẹ àánú. Mo fẹ́ ta bàbá Kọ́mọláfẹ́ ní ọrẹ mọ́tò àti bàbá Ọlálọ́mí. Ìgbà náà mọ́tò òsì, mọ́tò kan mo fẹ́ fún iléeṣẹ́ wọn. Wọ́n fẹ́ bẹ̀rẹ̀ online tó fẹ́ àwọn méjì dálẹ̀. Mo wá fọ́n mọ́tò. So ǹjọ́ mo fẹ́ fọ́n mọ́tò, Dr. Ayéfẹ́lẹ́, èmi pẹ́ kí n tó dé. Ẹ ìgbà mi mo máa ń pẹ́ débì kan, irú nǹkan bá mo wà ṣọ́ọ̀ṣì, mo wá pẹ́. Nígbà mo débẹ̀ tí mo ṣe program, tí mo débẹ̀ tó báyìí, Dr. Ayéfẹ́lẹ́ tí mi ò ráàyè rí lọ́jọ́ náà torí pé mò ń gbé mọ́tò bọ̀, tẹ́wọ̀n kọ́ mi láfẹ́ sọ pé mò ń gbé mọ́tò bọ̀, ọ́n dúró dìgbà mi dé o. Ẹ ti rí. Kò sí ẹni tó fẹ́ bó lórí burúkú ṣe o, kò sẹ́ni tó fẹ́ bá láì ní ṣe o, kò sẹ́ni tó fẹ́ bẹ́ẹ̀ nìkan ṣe tí ìsìnkú fẹ́ benefit lára ẹ̀. Àwọn tán lọ ń bá àwọn lọ́lá, èèyàn ńlá, ológóńbì kan léṣẹ́ kan, ológóńbì léṣẹ́ kan, àwọn yẹn ti rí nǹkan lára wọn tó máa wúlò fún wọn ni. Tán bá wà lẹ́ẹ̀lẹ́ already, ẹlòmíì á ti máa kọrin, á ti máa kọrin, àwọn èèyàn ti máa mọ̀, but wọ́n fẹ́ ká yóò tètè mọ lẹ́ẹ̀kan náà lọ́sẹ̀ lọ bá àwọn yẹn. Ó lè dúró lórí ẹsẹ̀ káyọ́ mọ̀ kọ́ dẹ̀ gòkè. Mo dẹ̀ débẹ̀, mo ti dọ́dọ̀ wọn. Bí mo ṣe débẹ̀, mo dẹ̀ fún ọ ní, mo fún ọ kọ́ mọ́tò. Wọ́n wá, Dr. Ayéfẹ́lẹ́ wá mú mi lọ òkè lọ́fíìsì wọn. Ẹ wo ẹni tí mo fẹ́ rí táwọn yẹn ní gbọ́rọ̀ rí. Wọ́n wá mú mi lọ òkè. Nígbà mú un dókè, àjọ sọ̀rọ̀. Wọ́n ti máa ní ìdí nọ́mbà wọn torí ń tó ṣẹlẹ̀ ńgbà yẹn. Mo ní mi ò ní ìdí nọ́mbà, mi ò gba nọ́mbà o. So mi ò gba nọ́mbà. Wọ́n ti máa ní ìdí nọ́mbà wọn o, pé mo lè gbà, mi ò gbà. And then ìgbà tó wá pẹ́, àwọn afẹ́ yẹn dojú ìṣẹ́ nìkan sí mi pé kẹ́ni wá gbàdúrà lọ́dọ̀ mi náà, wá pè mí. Ìfún ọmọ mi ló gbé, mo ń jágbé mọ́ wọn pé kí ló tó gbé kọ́, kí ló tó gbé kọ́? Mo rò pé wọ́n tó fẹ́ tọrọ owó lọ́mọ mi nítorí wọ́n ti pè mí, wọ́n ti sú mi, wọ́n ti fẹ́ pansẹ̀tì mi, wọ́n ti fẹ́ pa bátìrẹ̀. So ọwọ́ ajá wọn now. Tí n bá wá ń lépa pé mo fẹ́ mọ̀ wọ́n, ṣé ẹ mọ tí ń ṣe tí ó ṣẹlẹ̀, ń sọ iyebíye tí mo ní lọ́wọ́ nù. Ká tó wí á tó fọ́ mọ̀ bọ́n lọ, mọ̀ bọ́n lọ kọrin nígbà tí pásọ̀ wòlíì lẹ́yìn Dr. Ayéfẹ́lẹ́ bí wọ́n bá ti ń kọrin yẹn, wọ́n ní ọ̀rẹ́ ní à ẹ Prophet Ruben fẹ́ gbàdúrà ká tó kọrin o. Bàbá dẹ̀ mọ́ ń kọrin dùn, wọ́n ń kọrin tùgbà ń bẹ̀, gbogbo ẹ̀ náà mọ́ ń kọ́ mọ́ra wọn nígbà ní lórúkọ tàbí kí ní Jehovah Jésù Kristi Michael mímọ́, because of mo fẹ́ tara wọn dìde. Kò dẹ̀ normal, because kò sẹ́ńtì ń tara èèyàn dé tí ò ní dẹrú. Ẹ fọṣọ ìyàwó, ẹ̀mí yóò fẹ́ bọ́. Torí ẹ̀ mo sọ pé ẹnìkan kò lè dẹrú nù pè mí, mi ì lè sọ ẹnìkan kò lè dẹrú nù pè mí. Inú ilé tàwa, kò sẹ́ńtì bá wa tún lè wá sí, àwa là ń ṣe lé wa fúnra wa àtọmọ wa. Ìyàwó mi ò ń gbà, o ò lè wá ṣẹrú kágbà. Ẹnìkan bá mi ṣẹ́ ńgbà kan, ìgbà tó bá mi ṣẹ́, ìyàwó rẹ̀ tába ti à ń fọ́n lówó oṣù tí wọ́n tába ti jẹun tán lálẹ́, wọ́n páàkì ìjà bá jẹkù, tọ́mọ bá jẹkù, wọ́n gbé lọ lé wọn. Ẹ̀wọ̀n àwọn aṣọ táyé ìyàwó ń bá tọ́mọ ń bá wọ̀kù nígbà yẹn, ìgbà yẹn náà kò sí púpọ̀, wọ́n á páàkì ẹ̀, wọ́n á gbé lọ. Ìyá mi wá pè mí lọ́jọ́ kan pé, "Ah, obìnrin mọ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀dẹ́rú mọ̀ rẹ̀ pé ṣé mo mọ̀ pa ti ṣẹrú rí ní Togo?" And then no mẹ́ta ti ṣẹrú yẹn, ẹrú kíláàsì ní Togo, a lọ ń sọmọ ọ̀dọ̀ ambassador Gabon ńlá ní Togo. Ìyàwó mi ń ṣẹrú mbẹ, èmi náà ń ṣẹrú. So a mọ̀ túmọ̀ ẹrú ṣíṣe. Ọmọ yẹn máa ń wọṣọ méje lójúmọ́, méjèèje ládẹ̀fọ̀, ìkan wọ méje, kan wọ méje kan bẹ́ẹ̀ sì tí wọ́n tó bá fi sùn lónìí, wọn ò ní fi sùn jọ́ kejì. Tààrọ̀ agbọ́rọ̀ ká ọ̀tọ̀ náà ló tọ̀sán ká tó lọ́rọ̀ lẹ̀, wọ́n tún lómi, gbogbo ẹ̀ là ń fọ̀. So a mọ̀ túmọ̀ kéèyàn máa ṣẹrú. Àwọn ọ̀fẹ́ kẹ́nìkan ṣerú pẹ̀lú wa. So fúnra wa la máa ń ṣe nǹkan wa. Ẹ à ìyàwó pásọ̀, ṣé a lè bá tún lè ṣe àìgbà ẹ lè wá lé wa wá tún lè ṣe? Ah, ìyàwó pásọ̀, ṣáà lè wá bá ń fọṣọ? Alẹ́ ńjìn tó fi ń fọṣọ, alẹ́ ńjìn. Ìyàwó pásọ̀, ẹ ṣáà lè wá bá ń tún kìsìn ṣe? Kò sẹ́ni tí ń wọ kìsìn wa, àìgbà. Ìdí ni pé a ti ṣẹrú rí. Now ẹ ń wà tó fẹ́ dìde, tó bá ti dẹrú, yóò mọ jẹ́ńjẹ ẹrú, yóò mọ mumi ẹrú, á mọ wẹ̀wẹ̀ ẹrú. Ṣé wá rí, torí pé wọ́n pẹ́ lọ́dọ̀ àwọn yẹn, ògo wọn bọ̀ọ́lẹ̀ níṣẹ́ mọ́ ń fà kanra. Ṣé wá rí kanra yẹn, tension ti wà lára wọn, stress wà lára wọn. Wọ́n ti ronú gbogbo ọdún tó fi ń ṣẹrú olówó, tó fi tẹ́rú lówó ń pè wọ́n lórí irọ́ tí ò mú nǹkan kan jáde. Wọ́n á wá ro gbogbo ẹ̀, wọ́n á wá ní àwọn tapa fún olówó yìí, àwọn ò gbé ṣubú. Bọ̀ kíní kan wà tí ò yá àwọn èèyàn: ẹni tó ti rógòlò kò sí fàlùlẹ̀ bọ̀rọ̀. Ìwọ tó rógòlò, ìwọ ọlọ́mọ fara ìlúlẹ̀ ní tí ìyá àwọn èèyàn nu o. Tó bá ṣerú bẹ́ẹ̀, tó dẹ̀ ti rí pé ẹni nǹtán ni, kò sí nǹkan tó fẹ́ fún ọ, rọ akó ń bẹ́ẹ̀ jẹ́ kó ọmọ bá tiẹ̀ lọ, rọ akó ń bẹ́ẹ̀.
Na ibo ni ààyè Kí ni Ọlọ́run sọ látẹnu wòlíì? Níbo láyé yẹn wà?
Ṣé pé èèyàn kúrò mẹ́?
Àti ẹ hàn pé àti establish sí pé àti Ọlọ́run nìkan ló ń gbéyàn dìde. Téèyàn ò bá ṣọ́ra, ibi tó ti ń wà àti dìde á dẹrú.
Adẹrú.
So ibo ni ààyè kí lọ́lọ́run sọ? Ibo láyé yẹn wà?
Ẹ kí n tó ṣẹlẹ̀ rèé, tẹ́ bá wo Jákọ́bù, àna rẹ̀ ló ń sìn. Ngbò tú tó stage kan, ó sú ó nígbà wo lèmi ó sìn lèmi, because ó ti rí pé ó ti fẹ́yàwó nú ẹrú, ó ti ń jẹ nú ẹrú, pé ṣé ayé tó wọ́n máa gbé lọ rèé? Gbogbo èèyàn ni wọ́n ń fẹ́ láti àtàṣe ara ẹ̀ mọ́ ológo, ṣùgbọ́n ògo tiẹ̀ lè ju tiwọn lọ.
Téèyàn bá fẹ́ attach mọ́ ẹ̀yìn ọ̀gán kan?
Àkó èmi kẹ, èmi tí ara mélòó lára mi? Èmi ò lára kankan, èmi mélòó lára mi? Ṣe bẹ́ẹ̀ bá ló lọ́nà wà tá a sì mọ̀ sẹ́nu wọn bá mọ́ ní.
Ṣé mi yàn bóyá ẹ rí message kan lórí YouTube tẹ́ni ẹ sọ pé ìránṣẹ́ Ọlọ́run lòun náà kóun ti ń gbìyànjú àti pè é pé ẹgbẹ́ kọ́ lòun?
Ẹ wọ́n máa ń rí bẹ́ẹ̀.
Ẹ rí?
Wọ́n máa ń rí bẹ́ẹ̀.
Irú ẹni ẹ̀ ń sìn báyìí bí òfò náà fẹ́ attach.
Ẹ à ń pọ̀ bẹ́ẹ̀. Ah, olùsọ Rúbẹ́nì akọrẹ, ah, mo fẹ́ kájọ wà. Ìkànnì àti ẹnì kí wọ́n á ṣe bàbá àjọ. Mo ní kí ní jẹ́ bẹ́ẹ̀? Ó ní wọ́n á ṣe bàbá àjọ ń ṣọ̀ṣun. Kò dẹ̀ sọgbọ́n ọgbọ́n àti gbòwe náà ni. Mo wá ní kí ní jẹ́ bàbá àjọ nínú ṣọ́ọ̀ṣì mi? Mi ò ní ìyá àjọ, ní bàbá àjọ torí ọ̀nà máa ń darí ìṣẹ̀lẹ̀. Èmi ò ní nítorí dẹ̀ rí o tó àjọ jókòó àrùn ṣọ́ọ̀ṣì ni. Ṣé bò ńgbà míì ìjọ ti di nǹkan míì. Ẹ ńgbàkigbà Pétérù dìde, ẹni tó lè gbé dìde lọ bá, kí lorúkọ rẹ̀? Jésù. Jacob dìde, Andrew dìde, gbogbo àwọn tó dìde, wọ́n lọ bá right channel. N tí ń sàwọn èèyàn ni pé ìkánjú ti pọ̀ jù, wọ́n fẹ́ dàbí lágbájá. Ìgbà tí wọ́n náà ń lò, ìgbà tèmi máa dé. Bẹ́ẹ̀ mi ṣe máa ronú mi nù o. Ah, mo ti wà nínú Ìbàdàn tó yẹ pé kò sẹ́ni tó mọ̀ mí nà, kò sẹ́ni tó gbọ́ mi, kò sẹ́ni tó rí mi. Mo dẹ̀ wà nínú Ìbàdàn, mo dẹ̀ wà lójú kan bẹ́ẹ̀, but oúnjẹ Ọlọ́run fẹ́ gbé dìde, ó gbé dìde. And then èmi ò believe pé kẹ́ ẹ fún mi 50 million, mi ò believe pé mo lè gbowó lọ yín lọ́la mọ́. Bẹ́ẹ̀ bá dẹ̀ fún mi, ò believe pọ́ lọ́rọ́ ẹ̀sìn mo ṣe máa ń bá tèmi kánú. Mo gbàgbọ́ náà dá àdúrà. Mo dẹ̀ gbàgbọ́ pé tí dá àdúrà bá wà, Ọlọ́run ni ó fọ́ tọ́ ẹ lọ́kàn ni ó tí ẹ fẹ́ràn mi lọ. Ok, fún àpẹẹrẹ, ẹnìkan send message mi, Ọlọ́run sọ pé kí n wá kọ́ church fún un. Mo wá ní ìsọ Ọlọ́run èṣù ni. Èmi ló yẹ kọ́ lọ́run bá sọ̀rọ̀. Èmi tó fẹ́ lò láti ṣe fún ọ ni ó bá sọ̀rọ̀, kì í ṣèwọ tí o nílò ẹ̀ ní ọ̀ràn sí mi. And then ẹ nígbà míì, àwọn tálíkà bíi irú èmi, ẹnu wa ìṣe bẹ́ẹ̀ tọrọ o, because ntọ́lówó bá ti ṣe fún ọ, tó o bá ti lọ, tó bá ti fìyà jẹ ọ, tó lówó náà fẹ́ gbọ́ o. Because ẹnu torí ẹ̀ ló fi jẹ́ pé ẹjẹ́ á ronú pé a fẹ́ dìde. Bá a bá fẹ́ dìde, ẹjẹ́ á dìde fúnra wa. Kékeré tó kó lọ́mọ́tò náà gbà lọ́rẹ̀, ìwọ̀nba tó lọ ń dá fún ògo inú ilé yín pé wọ́n lògo inú ilé yín. Ẹ rí báwọn ṣe máa ń sunkún ni lórí ètò yín bí wọ́n á bú ẹkún. Mo máa ń wò láàárọ̀ o, aago 7 yẹn bẹ́ẹ̀ yẹn pé mi ní dáhùn. Wọ́n ń wo gbogbo ẹ̀ tí yóò di aago 8, bóyá aago 8 lẹ parí ni. And then bọ́n ṣe ń sunkún yẹn, wọ́n ń ro bí ó ti bẹ̀rẹ̀ ni pé ah, níbo ni ti bẹ̀rẹ̀ báyìí? At the same time, àwọn yẹn náà tó jẹ́ èèyàn láyẹn náà, tó jẹ́ olókìkí yẹn náà, wọ́n ti ṣe fún ọ̀kan rí tán fojú wọn gúngi o. Mo sọ fún yín pé mo ti pinnu pé mi ò ní kọ́lé fún èèyàn mọ́. Now, ìrírí kan mo rí débẹ̀, wàhálà kan mo rí débẹ̀, ìnira kan mo rí débẹ̀, fífà sẹ́yìn kan mo rí débẹ̀ pé ah no, bọ́n ṣe ṣe. But ṣé wá rí, àwọn náà lè máa rò pé táwọn bá ṣe sí ò ní léwu fáwọn. Ṣé wá rí, gbogbo ẹ̀ ń bá lówó láyé, gbogbo ẹ̀ ń bá lókìkí láyé, gbogbo ẹ̀ ń bá jẹ́yìn láyé, gbogbo yín mo pè wá kẹ́ ẹ gbọ́rọ̀ yìí. Kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ. Ní tá a rí a ní, kò sí ní tá a mú wáyé, kò sí ní tá a mú lọ. Lẹ́yìn ìgbà náà, ọmọnìkejì rẹ, ìwọ lọ́lọ́run rán láti ràn lọ́wọ́ níwọ̀nba tó bá ràn lọ́wọ́. Tí èèyàn tó bá lè ràn lọ́wọ́, tètè sọ pé ọmọ lọ. Báwo lẹnìkan ṣe wá ọwá ṣẹ́ wá sí àgbàlẹ̀tù? Ìgbà tó wá ṣẹ́ wá sàgbàlẹ̀tù, olóòtú bí mo ti níyàwó. Àgbàlẹ̀tù dẹ̀ mọ̀ pé òun ò nílò rẹ báyìí. Nítorí kágbàlẹ̀tù sọ ni pé àgbàlẹ̀tù wá sọ pé máa lọ lọ wá sẹ́mi sí. Ṣùgbọ́n àgbàlẹ̀tù sọ pé má wọ̀rí, máa wá. Àwa lóṣù kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn. Tó bá ti di kẹfà, yóò máa sọ àṣìṣe àgbàlẹ̀tù, yóò máa sọ ibi ó ti lè rágbàlẹ̀tù mú, toró ti mọ̀ pé òun kàn jókòó lásán ni. Ṣùgbọ́n tí gbogbo wa bá dìde fúnra wa, tá a gbàdúrà, tá a wojú Ọlọ́run, tá a lè dúdú àsìkò wa, á dìbẹ́ ọ̀yà, á dé gbogbo aládẹ̀dẹ̀ bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín.
Ọ̀nà àbáyọ kan ṣoṣo tá a lè ní ni pé ká mọ̀ pọ́lọ́ ní í ṣe. Ìrànlọ́wọ́ ẹnìkan kò tó tó bá múra sílẹ̀ rẹ̀, kò tó, kò.
Kò tó. Ah, wọ́n nígbà tó ń fújì yẹn tó fa ọmọ yẹn lórí sókè báyìí, ó dìde. Irọ́ o, dìde ń bo, àsìkò Ọlọ́run ló tó o. Ẹnìkan ò lè fẹ́ ẹnìkan lórí sókè tí èèyàn bá múra, ó lè lọlẹ̀. Ẹ̀yìn ìgbà yẹn, àwọn èèyàn máa ń fẹ́ copy, copy, copy. Ó ti pọ̀ jù. Ó wà ní church náà, ó wà káàkiri. Àwọn ni, "Ah, bàbá ẹ̀kọ́ rẹ, kí ló tẹ̀ mọ́ sọ pé kọ́ máa mú yọ̀ wá?" Mo ní, kí ni jẹ́ yọ̀? Èmi fúnra mi yọ̀, ìwọ náà yọ̀. N tá a fojú rí ni yọ̀, iyọ̀ nú iyọ̀ tá a fojú rí, ó wà nú ayé mi, ó wà nú ayé rẹ̀. Wọn ní, "Daddy, ẹ sọ pàgbọ́n náà mú alọ́sẹ̀ tí ń bọ̀, èrò ọ̀pọ̀." Kí ni mo fẹ́ fi hàn ṣe o? Náà copy copy pọ̀. Tí pásítọ̀ kan bá ra mọ́tò báyìí, bọ́yọ̀ lọ gba àwọn ẹni, àwọn èèyàn ọmọ copy ẹ̀. So n tí mo máa ń sábà ṣe ni pé, tẹ́ bá wò mí, ẹ lè rí fọ́tò mi pẹ̀lú pásítọ̀ kankan. Tí ì bá ṣe ìkànnì ọmọ wa tí mo lọ ọ̀dọ̀ ẹ̀ ńgbà tó bímọ, tí mo kàn lọ kí lọ́ọ̀yà, and then kò ń rọ̀ mí lọ́rùn. Ìdí dẹ̀ tí mo fi máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ọjọ́ pásítọ̀ bá fọkọ̀, ọkàn gbé pásítọ̀, ọkàn gbé fọ́tò yìí papọ̀ báyìí. Ẹ̀yìn kan tiẹ̀ máa ń lọ party dáadáa tí èmi ń lọ. Pásítọ̀ tí mo rò pé yóò gbé ń dìde yẹn, tó bá yẹ kó fẹ́ gbé mi ṣubú ńkọ́? Tó yẹ pé tó òdodo ní ńkọ́? Tó yẹ pé yóò gba ire tí mo ní, yóò gbà lọ́ọ̀bí ńkọ́? So ọmọ ń sábà ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Àwọn tó ń bá mi ṣiṣẹ́ nínú church ọ̀dọ̀ mẹ́rin ni wọ́n, dírẹ́fà ọjọ́ márùn, àwọn márùn mo on 20 mo ti ń sanwó oṣù wọn, 20, 22, 23 máa ti sanwó oṣù wọn. And then gbogbo ìgbà mo ń increase owó oṣù wọn, torí mo mọ̀ bí ó ṣe le lásìkò yìí, bí mo ṣe ń tọ́ ọmọ mi bó ṣe rí, mo mọ iye mo ń san fún school ọmọ mi tí mo san, máa ro tí wọ́n mọ́ tèmi náà, máa dẹ́ plan tí wọ́n mọ́ tèmi náà. Tí n bá plan rẹ̀ tán bá wá dà mí, mi ò ní problem pẹ̀lú yẹn, strong continue ni, but yóò máa dùn wọ́n. Kò sẹ́ni tó fi mí lẹ̀. Mo máa ń sọ fáwọn èèyàn. Ẹnìkan pè mí, ó ní kí ló ti gbogbo ń péjì fi mí lẹ̀? Mo ní iyọ̀ ni mí. Mo lẹ́yìn bá ti fi mí lẹ̀ fadùn lẹ̀, torí mi ìdá nǹkan ntọ́ bá tọ́ lọ́n bá ṣe fún mi ìdáná mi ìdá jẹ. Mo ní iyọ̀ ni mí. Mo ní tí n bá ṣoore fẹ́nìkan, tó bá fi mí lẹ̀, tó bá lòun ò ṣe mọ́, oore tí mo ṣe fún yẹn máa gbó. Ìgbà mo ti ṣe láti gbà yẹn, mélòó ẹ pásọ̀ mélòó ló ti ṣerú ẹ̀ fún ọ kán tó mọ̀ mí àti mọ̀mọ́ mi? Bọ̀ torí pé ayé tí mò ń gbé, ayé pé kí ó dùn. Òkè mo wá sórí péjì yìí, ẹ ṣe wàhálà, ẹ kó àwọn èèyàn jọ, àwọn èèyàn á tẹ́wọ́ gbà mí, wọ́n like mi. Àwọn tó wọ́n like mi náà wà. Àwọn tó wọ́n like mi yẹn, wọ́n ń "Daddy, ah, Ọlọ́run ti gbàdúrà yín lórí mi, mo fẹ́ ṣe ń lórí ẹ̀tọ́ yín." Gbọ́dọ̀ mọ, ó gbọ́dọ̀ yáwádọ̀ yín. Ìtumọ̀ ṣẹ́ tá à ń ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe jókòó yìí, tẹ́ spirit yín bàbá mi ṣe n tá à ń ṣe kò ní work. Tí spirit bá bá mi ṣe, ó work. Ṣùgbọ́n ogun amúnilẹ́rú ní ká gbàdúrà bọ́kọ́ lóun mú kónú ayé wa. Èmi ò sẹ́rú ẹnì kankan o, bẹ́ẹ̀ mi ṣe ń ṣe nu o. Dísìn mi ìdá ẹ̀ṣẹ̀ rú èèyàn tí pásọ̀ téèyàn bá wà wá ń bá kan ti wá wá rí àgbà àgbà wòlíì ní nìbàdàn bí àǹdẹ́ ọmọ ẹ̀ náà ń ṣiṣẹ́ ìrànṣẹ́. Ẹ mọ fọ́nì sí mo gbàdúrà fún, mo gbàdúrà fún tán, mo jíṣẹ́ fún, mo gbàdúrà ọjọ́ 7 fún inú Ìbàdàn bí lájọ wà. Ó dẹ̀ lo kìkì, ó ṣe ó gbẹ̀. Gbàdúrà fún tán, àwa Dr. Ayéfẹ́lẹ́ wá invite wa program tán ṣe ń yúwa yẹn, àwa jọ pàdé. Ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni gbọ́mọ̀ mi now. Ó ń sá fún sùtánà, kò yé wọn ni sùtánà kan náà fi ń ṣe inú mi, inú lágbára wà. Ìbátagbára rẹ ọ̀kan tó dé bọ̀ mi ẹ̀ ọ wá bá mi, ẹ ti rí báwọn ǹbọ̀ wá rí mi ní party, torí pé mo wọ sùtánà, kọ́mọ̀ bá a máa rò pé ó ń bọ́ sùtánà sọ̀rọ̀. Dr. Ayéfẹ́lẹ́ jókòó báyìí, ẹ mọ̀ bẹ́rẹ̀ òsì pọ̀ tó mi wá. Adéjọbí jókòó báyìí, mo bá ń bẹ̀, èmi jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ. Bá a ṣe jókòó dùn, òun jókòó, ó jókòó ní takété báyìí, and then kò kí mi. Èmi ọ̀dọ́ ẹ̀kọ́ ni mọ́ lẹ́nu kan máa ń sọ pé, "Mọ̀mọ́ jò nínú." Mo bá ní ẹ̀ra mọ̀ ṣe ló ó gbójú ẹgbẹ́ kan ni, torí sùtánà kan náà fi ń ṣe orúkọ ọjọ́ kankan. Ọlọ́run mọ́, Ọlọ́run kò mọ dípà, kò mọ CAC.
Kò ní í ṣe pẹ̀lú jọ.
Ọlọ́run ọ̀mọ́ ṣe bí a pè mí sí, ṣe bí ìdánimọ̀ rẹ̀ lẹ̀wù tí mo wọ̀. Àtijọ́ ẹ ti ń rí mi, ẹ̀rẹ́ yí àmúrẹ́ di mi rí. Ẹ ṣọ́ọ̀ṣì nìkan mo ti máa ń dè tí mo bá fẹ́ ṣèṣì. Mo ti ṣèṣì lẹ́nu, mo ti máa túlẹ̀. Kí ni mo fẹ́ fi ṣe àmúrẹ́nu? Mo ti máa túlẹ̀, àmúrẹ́nu mo lò, àmúrẹ́nu ni. And then bí mo ṣe wọlé ìsìn, bí mo ṣe wọ aṣọ ìsìn, torí pé ìlànà ìjọ ni, kò túmọ̀ ìpàṣọ ẹ̀ ní nǹkan kan sí pẹ̀lú ayé mi. Sọ́tọ̀ ọ̀run sọ̀kalẹ̀ ni àtàṣọ eléyìí tán ṣe sì máa ń wọ̀ ẹ̀ kọ́tọ̀ ọ̀run sọ̀kalẹ̀. Àwọn pásọ sọ pé ẹ wá fọ́ káṣọ mi, ara amúnilẹ́rú náà nù o. Àwọn èèyàn lọ́mọ fọ́ káṣọ ẹ̀ mọ́ 50,000 lẹ́ ẹ ń gbọ́n náà ni ó gbó lọ́wọ́ ẹ̀gbọ́n ẹni ní tí mo ṣẹlẹ̀ nù, because nígbà míì ogun àti dìde le. Gbogbo tálíkà bí èmi láti dìde wọ́n máa ń le, ṣùgbọ́n tẹ́ bá faradà, ẹ dìde, ẹ dẹ̀ jẹ́ yẹn o.
Òkìkí yín ọkàn o, ẹ bá àánú pàdé o. Mi ì pe Dr. Ayéfẹ́lẹ́. Ara tí mo máa ń ṣe nù. Ah, kò sí bẹ́ẹ̀ ṣe lówó tó. Àwọn olówó tí mo mọ̀ lórí péèjì yìí pọ̀ gan o, náà mo wá nílò èbò tán ti là lálu, tán ti jẹ́ èèyàn débi èèyàn jẹ́ èèyàn dé.
Tán dẹ̀ máa ń pè yín.
Ah, ẹ máa ń pè mí, ẹ máa ń pè mí, èmi ìpè yẹn èmi kẹ̀ tá a bá ti parí àdúrà ọjọ́ 7 àlọ́rọ̀ mọ́ o. Tó bá pè mí ń gbé o, ṣùgbọ́n pé ń máa pè ọ́ tàbí máa wò pé eléyìí fún mi ní 10 million, eléyìí fún mi 5 million, jẹ́ lọ kọ́nu diary àwọn.
Ẹ máa ń gbà tó bẹ́ẹ̀ àbí?
Ah, ṣe bẹ́ẹ̀ nìkan ló fún mi. Ah.
Owó oúnjẹ mò ń sọ o.
So owó jẹ irọ́ o, ó bùn mí ní tádùn àbágbà nù.
Oh, okay.
Àwọn àdúrà gbà àtẹ́bàgbà rẹ̀ lówó oúnjẹ rẹ̀ ó dàgòdì o. Wọ́n gbèrí sí ìjáde báyìí ni. Tẹ́nìkan bá gbèrí sí 200,000 jáde fún mi, àwọn èèyàn mọ̀ fi rẹ́rìn ní pé kí ló ń ṣe léyìí, àwọn eléyìí ti lọ. Ẹ bọ̀ tẹ́ bá ní ẹgbẹ́ oúnjẹ 10 million, ah, tọ́lọ wàhálà ni. Èmi ọ̀kan tí ẹ̀jẹ̀ dẹ́rù ẹ̀ tó bá lọ fẹ́ ṣe ni o wọ́n sì máa ní, ah, mi ìfẹ́, because mo mọ̀ pé ọjà èmi ẹ lè jọjà lọ́la. Gbogbo ẹ tí bá ń bá ṣe, mo máa ń múra àjà rẹ̀ fún. Ìdí tí mo dẹ̀ fi máa ń múra ni pé mo mọ̀ pé tọ́jọ́ tí ọjọ́ ọjà bá ṣẹlẹ̀, o ò ní rí nǹkan wípa mi o, o ò ní rí mi mú o. But àwọn kan ìṣọ́ra, Bíbélì ní ká máa gbàdúrà, ká máa ṣọ́ra. But ìdá kan àwọn adarí lẹ́nìí, àwọn wòlíì, wọn ń ṣọ́ra nítorí wọn máa ṣe ọkàn wọn. Tẹ́ bá ti ń polówó jù, olówó rí i fi. Hello daddy, bó o ní? Èmi gan tẹ́yìn bá pè mí, wọ́n ń sú mi. Màní èwo tún lè léèwọ̀ lọ, èmi ò tí ì lówó, àwa náà sá sì máléjì náà ni. But tó bá pè mí jù, yóò ní mi lára. And then àwọn kan wọ́n lè pe olówó tó gba 20, and then àwọn kan wà tó yẹ pé wọ́n máa ń dànsí pé olówó jù pé àwọn tó lọ rán sí wọn lọ. Kò yé yín? Kò yé yín?
Wọ́n ti fojú wò pé olówó lẹ́ni.
Mo wá nọ́mbà kan lẹ́nu jọ́ ẹ̀ta yìí torí bọ̀bọ́ yẹn ti bá mi sọ̀rọ̀ rí ìgbà tí wọ́n gbé orí ọ̀gbadé. So ọ̀nà fẹ́ gbalé fórí ọ̀gbadé ní Èkó. Ìkànnú àwọn tí òun àtolórin jọ ń fa kílẹ̀ jọ́ ẹ̀ta yìí, ọlọ́fẹ́ gbalé bọ́ wá pè mí. Mo ní kó bá ran orí ọ̀gbadé lọ́wọ́ tọrọ ọmọdé kẹ́ni. So mo ti gbé lọ orí ètò kan rí tẹ́lẹ̀, mo ní kó bá ràn lọ́wọ́. Mo wá send owó wọn làwọn nídìí, mo wá send owó sí pé kán fi kún owó lé tán fẹ́ gbà. Mo ti wá nọ́mbà ẹ̀ kí n bá sọ̀rọ̀ pé, "Ah, so ní ìdílé ìsá èèyàn yàn ọ jẹ, ẹni tó lè yàn ọ ta ọ yàn ọ jẹ." So kò fariwo, kò fariwo. And then because nígbà tí agbó orin kan tán kan gbà yẹn pé bàbá Gébú, mo rẹ́rìn, mo fẹ́ mọ tọ́ ara, but bàbá Gébú lè dọ̀rẹ́ ẹni tí mo bàbá Gébú lọ́la o. Kò yí àwọn èèyàn ní o, ó lè dọ̀rẹ́ lọ́la o. Èmi inú mi kàn ti ẹ̀dùn pé èmi rẹ̀ ẹni tí ó jà fún mi. Ẹ wò mọ́sẹ̀ mọ́ send message tí wọ́n mọ̀ bú mi 419 ojú ọ̀pọ̀ ní ọdún kìíní kan, businessman. Ah, businessman ni mí o. Ah, business ni. Tí n bá gbàdúrà fún tára ẹ bá gbà wá return tó bá wù ẹ́ bóòdẹ return, ẹni tí ó tún return, Ọlọ́run gbé pàdé mi. Now ẹ wà á rí i pé kò sẹ́ni tí mo ń gbìjà mi jà. Ẹ wò kan tán send message jọ rẹpẹtẹ rẹpẹtẹ rẹpẹtẹ, because tára bá níyàn, èyí ò ní ronú náà máa o. Ìdá kan àwọn tán máa ń comment, olówó ì comment. Nígbà mo sọ fún pé nìkan fún mi ní nǹkan nígbà yẹn lórí péjì pé èmi náà fẹ́ fún mọ́tò. Now n tẹ́ ẹ sọ ni pé ẹ mọ̀ wọn pé wọn ẹ̀ bá mo lóun ní bá ń sọ̀rọ̀, bọ̀tọ́ Ọlọ́run dẹ̀ kẹ́ wọn, Ọlọ́run kẹ́ wọn. Mo ti rí ẹni tó yẹ pé níjọ́ mo fẹ́ ṣiṣẹ́ oúnjẹ fún 80,000 lọ́sẹ̀ndì, ìgbàdúrà rẹ̀ gbà mílíọ̀nù ló fún mi.
80,000.
Bẹ́ẹ̀ ni, nígbà àṣé èèyàn ńlá ni torí tó ti là kọjá.
Wọ́n fi 80,000 yẹn dán wò.
Ẹni ló fi dánwò ní ìgbà lẹkùn sí báyìí, ó ní, "Daddy, mo fẹ́ fira mi hàn yín." Gbogbo iléeṣẹ́ rẹ̀ ló fi hàn mí. Ah, èèyàn ńlá ni. Láti ijọ́ yẹn tí ò bá pè mí ní pè. Ìdá kan wòlíì ìdí tán fi ń dún yẹ̀yẹ́ ni pé gbogbo bùkátà wọn náà fẹ́ gbé lọ́mọ ìjọ lórí, náà fẹ́ gbé lólówó tán rí lọ́ọ̀nláì lórí. Gbogbo bẹ́ẹ̀ ṣe tí mo máa ń sọ̀rọ̀ yẹn, ká ní pé mo ń ṣe búburú lórí online ni, àwọn tó ti kó bòmí ọ̀pọ̀ o. Alẹ́ nìkan ṣe program kan, ó ní gbogbo ẹ̀yin tí wòlíì Reuben Akọ́rẹ́ ti gbá ẹ yá, ẹ wá mọ́ bá mi sọ̀rọ̀. Mo wò títí ẹni tí ìyá ń jẹ ìgbọ́n bàbá yẹn, ìyá ń jẹ ni àwọn ọmọ rẹ̀ wà nínú ìbò wọn jẹ́ wọn já náà. Tán bá já náà ni kò ní wá bí èsì bá tọmọ ọlọmọ jẹ. Ok, kí ló tó ń invite wọn? Ọwọ́ á invite wọn, kò rí nǹkan kan náà, because àwọn tán bá lóye ó ti mọ̀ pé wọ́n fẹ́ bẹ ní ìṣubú. Kí ló fẹ́ bí ìṣubú sí? Olóòdì ìdí mọ́tò, mọ́tò ò sí lọ́ọ̀mì. Èmi náà déédéé ṣe sàrà kiri. Bàbá kérésì tí mo máa ń ṣe, ó lójú mo ṣe máa ń ṣe. Tí mo bá fẹ́ fún yàn mọ́tò sìn, tí mo bá fún yín mọ́tò ẹ́, màá rò pé Àwọn tádùn àwọn ti gbà lọ́dọ̀ mi, kí lèmi náà lè ṣe fẹ́yìn náà? Because tí n bá mọ̀ yìí, tí n dórí péjì, ó lè má rí bẹ́ẹ̀. Gbogbo péjì tí mo dẹ̀ lọ, mo ti ṣe o. Ẹ tí mo fún lé, ẹ tí mo fún mọ́tò, bí mo ṣe ń ṣe nu mi máa pé èmi ẹni ọjọ́ sí lọ́la mọ́, kí n rò pé tí n bá fún un gbà, mi ò ní ṣe. But èmi ọjọ́ pa nǹkan kan papọ̀, mi ò dórí péjì ẹ rí, mi ò dọ́dọ́ rẹ rí, akànjọ mọ́ra, ó mú mọ́ ẹnìkan ni kíá o ti ń nà sí mi pé à mo fún ẹnìkan lé, mo fún tún fún ìyàwó ẹ̀ mọ́tò, ṣé kọ̀ọ̀kan wọ́ ni kọ̀dẹ̀ kan tó rọ́lọ́wọ́n rán mi sí. Now wá invite àwọn èèyàn tí wọ́n máa sọ̀rọ̀ mi láì dáa pé kán máa gbé gbogbo ẹ̀hún. Ṣé mi ní dọ̀tí lábẹ́sà? Èmi ò ní o. Tó o bá ní, o ní fún rẹ. And then mo jẹ́ nìkan tó yẹ pé mo máa ń ronú pé kò sí ní tá a bò tí ò ní tú. Tẹ́ bá ń ṣe program, tẹ́ bá ṣe dáadáa, wọn ok. Ńgbà bàbá olórí àjèrè nílé, ah, àwọn èèyàn ń kí mi, good man, good person, good kìnìún kan, ah, bàbá ẹ̀kọ́ rẹ̀ dà pọ̀, wòlíì ní kìnìún kan. Ńgbọ̀ ọ̀yá tí mo ṣe program ẹlẹ́kejì, mo kan ayé wọn lára ń bẹ̀, wọ́n tún yà àbò mi. Ńgbọ̀ yà àbò mi, mo dẹ̀ sọ pé gbogbo èyìnbó yín, mi ò kàn tí ẹ máa kà. Yorùbá tẹ́ ẹ bá send gan, mo lè mọ́ kà á. N tó bá wù ọ́ ló lè sọ. Ntọ́kàn mi ni pé sáyé mi ò rí bó ṣe ń wí. Sẹ́nìkan kan ò ní ẹ̀rí tó lè gbá nǹkan lẹ́sẹ̀ tán fi lè mú mi. Tí ò bá ti sí, ó ti tán. N tí mo ń rò nìyẹn o. But gbogbo èèyàn ò lè fẹ́ràn wa. And then bí a ń lọ àádé bẹ́ẹ̀. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo ẹ̀yin tí ògo yín ti sọnù mọ́ ọ lọ́lá lọ́wọ́, mọ́ àwọn tẹ́ fẹ́ fi ṣàtẹ̀gùn lọ́wọ́, Ọlọ́run ó gbé dìde lórúkọ Jésù.
Àmín, àmín. Ẹ bá mi pe fóònù nọ́mbà yín.
Nọ́mbà tẹ́ lè pè mí sí ni 07084742061, 07084742061. Gbogbo ẹ̀yin tí ẹ ran bàbá olóyè Ajere lọ́wọ́, torí nínú ètò tá a ṣe ń bi léyìn, mo ní wọ́n nílò bed, wọ́n nílò chair. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ti ra àwọn nǹkan yẹn. Àgbàlẹ̀tù náà send ẹ̀ sí mi tí mo rí, but program tá a ṣe last, mo ti gbàgbé. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àfọwọ́tọ́mọ ènìyàn ṣe o, because ẹ̀yin tẹ́ ń fẹ́ ká yóò dùn fún arúgbó, ayé ó dùn fẹ́yìn náà o.
Àmín.
Bó bá yẹ pé àwọn ọ̀dọ́ náà lẹ́ ń fẹ́ ká yóò dùn, ayé ó dùn fẹ́yìn náà o.
Àmín.
Àmọ́ lóore, adúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ẹ̀yin ọlọ́lá, ẹ̀yin olówó, ẹ̀yin olókìkí, ẹ̀yin ìràwọ̀ káàkiri gbogbo àgbáyé, kò rọrùn kẹ́ tó débi ẹdẹ o. Kẹ́ wá máa rò pé ẹ má jẹ́ kí yàtọ̀ jẹ́ yín kẹ́ tó débi ẹdẹ ọjà àwọn tó ń tẹ̀lé. Ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ ràn wọ́n lọ́wọ́. Kò sí ní tá a dálẹ̀, kò sí iléeṣẹ́ tá a dálẹ̀ bó ṣe wulẹ̀ pọ̀ tó. Kágbàlẹ̀ tó ní irú iléeṣẹ́ 20 níjọ́ tí àgbàlẹ̀ tó bá lọ bí àgbáre, Ọlọ́run jọ dàgbà o, ẹ̀mí wọn ogun tán bá lọ, yóò di tẹ̀lé ẹlẹ́ni ni. Ìyẹn ni ẹja máa ro. Ẹ ẹ tí ẹ bá lówó tẹ fẹ́ dálé sẹ́lẹ̀ tó pọ̀, ẹ kàn tí ẹ ronú páwọn tó ń tẹ̀lé láti 20 ọdún, 30 ọdún, ìyà ń jẹ wọn, ò nílé lórí, wọn ò ní nǹkan kan, wọ́n dẹ̀ ń tẹ̀lé. Because tẹ bá ń tẹ̀lé lówó, tẹ̀ ń ṣe pé olówó, tẹ̀ ń súnmọ́ lówó, Ọlọ́run ẹlẹ́dàá, kò sẹ́ni tí ọ̀run tì lọ́wọ́. Ara wàhálà ta tún mọ́ nínú.
Àwọn tó súnmọ́ lówó kì í gbádùn.
Wọ́n ń gbádùn olówó. Olówó náà lè ní ràn wọ́n lọ́wọ́. Wọ́n á dẹ̀ ti lo 20 years lẹ́sẹ̀ rí sọ wọ́n fìbínú wá bí wọ́n á fìbínú sọ pé àwọn tẹ́lẹ̀ ẹ kò tọ́jú àwọn. Ah, 20 years sọ méke. Ìgbà táwa lórí Ghost fẹ́ mọ waste time wa. Àwọn tó ti dàgbà tí mo bá ń bẹ̀, gbogbo wọn ọjọ́ alẹ́ náà tó kù ń bẹ̀. Èmi àárọ̀ mo ti já dànù. Èmi kẹ̀, àárọ̀ mo ti já lójú ẹ̀pù mi. Ẹlòmíì wọ 60 years, ok, eré ò lọ́ fẹ́ sá 60 years, but èmi bí mo ṣe rí bó ẹ̀sìn lọ báyìí, àárọ̀ mo ti já pé ó tó gẹ́. Wọ́n try fún wa o, wọ́n kọ́ alọ́rọ̀ Ọlọ́run adẹ̀mọ́tọ́, but àti dìde wọn kọ́ wa, àti jẹ́yàn wọn kọ́ wa, àti gòkè wọn kọ́ wa. Wọ́n ní Jésù tètè dé, Jésù tètè dé. Wọ́n ní a máa lo nǹkan gidi. Ìgbà Jésù àwọn náà ti ń lo nǹkan gidi báyìí. Ah, mo sọ fún jọ́sí, tí n bá rí owó tọ́lọ́ ń bá dá àdúrà àwọn èèyàn, ń ra ẹ̀rọ kọ́mpútà, mo fẹ́ máa pín owó ni o, ń máa pín dọ́là, pound, euro. Gbogbo wa pátá la dé bí a lọ.
Àmín.
Ọkàn wọn dẹ̀ balẹ̀.
Àmín.
Ẹnìkan kan ò ní gbẹ̀yìn tẹ́ ti ga ṣubú.
Àmín.
Ṣùgbọ́n àwọn tó ń bọ̀ lẹ́yìn, ẹ mọ́ tẹ̀ wọ́n rí. Mo máa ń sọ kinní kan: tẹ́ ẹ bá ṣe nǹkan sí mi, tẹ́ ẹ bá tó àṣírí mi, tẹ́ ẹ sọ̀rọ̀ mi, ọ̀yà máa dàgbà dé stage pàdé fèsì ara ń tọ́ ẹ ká máa kọ́nu o, because ẹni tó ń bá sọ̀rọ̀ ilẹ̀ ló wà, ẹ ń wà ńlẹ̀, òwò lọ́wọ́ o, aṣọ ìdọ̀tí ní wọ̀ o, epo dẹ̀ ń bẹ lọ́ọ̀ rẹ̀, gbogbo epo yẹn ló fẹ́ dà sí wáìtì ẹ ló fẹ́ dà sí. Ṣùgbọ́n immediately tó bá ti rí pé ó rí bẹ́ẹ̀, wá pè ní àlàyé bá a sì jọ bẹ̀rẹ̀ kọ́ leléyìí, mọ̀jẹ̀ ajá náà sùúrù sí, kí ló fẹ́ kí n ṣe fún ọ? Mo promise ẹ ní nǹkan, mi ò fún ẹ. Ọkàn tó ẹ ká mọ nínú Ok, kí ló fẹ́? Ok, gba ₦1 million. Tó bá dẹ̀ ní pé fans ẹ kan, pé fans ẹ kan pé ẹ jọ, ẹ bá ń fẹ́ ní nǹkan, wọ́n á fún un, because ìdí ni pé tẹ́ ẹ bá ṣàkíyèsí tí ń ṣẹlẹ̀ lórí social media báyìí, àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn, àwọn gangan náà ní problem ojú o. Number one, wọn olówó ẹgbẹ́ wọn máa sá fún wọn. Ó pé ó faṣọ olówó ya, kò dédé faṣọ owó ya nígbà tí olówó febi pa ló bùjẹ.
So are frustrated.
Mo ń gbọ́rọ̀ Funny Thinker, mo ń fọwọ́ program ẹ̀ lánàá. Ìgbà tí mo ń gbọ́ program yẹn, ó wá ń sọ ń pa, ó ní kò sí ẹran kó tá à lè bá gbélé. Ó ní ṣùgbọ́n gbogbo ajá tá a bá ń bá gbé, á fún lóúnjẹ, á fún gbogbo ẹ̀. Ó ní tó bá lọ South Africa àbí Dubai ló pè, ó ní wọ́n ń bá kìnìún gbélé, ṣùgbọ́n ebi ọ̀gbọ́rọ̀ bá kìnìún. Ó nígbàkigbà tí ebi bá ti pa kìnìún, ó ní kìnìún wọn fààyàn ya. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, because ó ti ṣẹrú sí fún ọ rí, ó ti ràn ọ́ lọ rí. Ìmílẹ̀ tó bá ti fèsì lórí ọ̀rọ̀ ẹ̀ bọ̀bọ̀, ẹni yẹn lè kanlẹ̀. Ó dẹ̀ ti gòkè tẹ̀tẹ̀lẹ̀ débì kan kó tó mú mọ́ra. Ó ti gòkè débì kan, and then bí ó gòkè dé ẹ, tẹ́ ẹ bá lè maintain rẹ̀, ẹ mọ́ fà wálẹ̀, because ó lè dọ̀la kó jù ẹ lọ. Àwọn tí wọ́n tì mí mọ́lé tán fìyà jẹ mí, àwọn tí mo lọ ń gbàgbà yẹn ní ṣọ́ọ̀ṣì mọ́ lọ́ngbà náà ní sẹ̀lẹ̀ ńgbà mo sáré sẹ̀lẹ̀ mo kó Deeper Life, tí mo lọ ń close mọ́ pé ẹ jọ, mo ti lówó rí, ìyà ló jẹ mí, mo ṣubú lulẹ̀ ní ìdààmú dé bá mi, mo máa ń ṣubú ṣeré ní, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Kò sí kankan nu wọn tí ó tó wà nù sàwáwù mi mọ́, but àmọ̀ kò lè rí báyìí, àmọ̀ kò lè rí báyìí. Ìgbà míì tó o bá sọ̀rọ̀ olówó jù ẹ́, tó o súnmọ́ jù olówó yẹn, ó lè gba ìyàwó ẹ lọ́rẹ̀, ó lè mọ báyàwó ẹ ní ìfẹ́kùfẹ́. Ẹ ti rí ogun amúlẹ́rú, ọmọ ẹ ó tún dẹrú olówó. Bàbá ọmọ sìn, ẹ tún fọmọ àwọn àní, ah, ẹ dádì, ọmọ mẹ́ta la bí, ẹ jẹ́ àfikún ọ̀dọ̀ yín. Bàbá ń sìn bẹ́ẹ̀ o, kọ̀rọ̀ náà bá yọ o, yóò bá tún fọmọ bẹ́ẹ̀, ọmọ náà tún máa sin ọmọ olówó, wọ́n máa sin ọmọ olówó. Nǹkan burúkú ni, because kò sí ní tá a mú ayé tá a ní mú lọ. Gbogbo apáta, ẹja ronú bí a ń lọ, ẹja dẹ̀ ronú pé ìkẹyìn, ìgbà ìkẹyìn ó máa dé for everybody o. Kò sígbà tí Barrister àgbúrò ẹ̀ mọ̀ ẹ́ Babalọ́lá ń gbọ́ lọ́wọ́ Orímọládé Ọ̀ṣọ́fà, ó ti dìtàn. Nǹkan sílẹ̀ láàní gbàgbé, nǹkan sílẹ̀ láàní gbàgbé. Kò dẹ̀ sí ní tá a rí ajẹ́ òkè tá a rí a ní. Mo sọ fún madam lẹ́nu jọ́dá, mo ní madam, mo ní ah, mo ní ẹnìkan ní ah, àkọ́bí mi ó tó mọ́tò lò. Mo ní ebi ọ̀tọ́ mọ́ mi bẹ́ẹ̀ o, mọ́tò wo ló tó lò? Ah, yóò ṣiṣẹ́ ní níbo ni ebi ò lè gbé mọ́tò fọmọ kankan. You must work. Ó ṣiṣẹ́ ń dán lóko. Tó bá kàwé tán, ó ṣiṣẹ́. Ó wà ní daddy, mo ní 3 million lọ́wọ́. Màá ní kí ló fẹ́? Ó fẹ́ ra mọ́tò, màá bọ̀ fi bóyá 10 million sí. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ó ní kí n gbé mọ́tò kan mọ́ gbé mọ́tò lọ school. Mo ní school gbó? Ìyá mi, bàbá mi, wọn ò ra kẹ̀kẹ́ rí, kí wọ́n lọ mọ́ fi mọ́tò jáyé, kí wọ́n máa pariwo orúkọ mi láì dá káàkiri. Mo ní no, kò sí ní tọ́jọ́ now lójú wọn. Ó ti àwọn tó ga tó báyìí, ó yẹ kẹ́ ẹ ti kọ́ mọ́tò. Kí ló fẹ́ fi mọ́tò wá ṣe ẹjọ́ ìgbà tí ò níṣẹ́ lọ́wọ́, tí ò ṣiṣẹ́? But àwọn míì wọ́n lè ṣe fọ́mọ wọn kọ́ work, èmi ò lè ṣe. Bí wọ́n bá fẹ́ lọ, wọ́n ó gbé lọ, because tá a bá train ọmọ yìí dáadáa, n tá a bá ní àwọn náà ó gbé ta. So gbogbo apáta àdèbí ayọ̀ wa, ọkàn wọn dé balẹ̀. Gbogbo ẹ̀yin lólùfẹ́ Àgbàlẹ̀tù ẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú àdúró tí o, ẹ kú àdúró tí. Tó bá ń release program yẹn, mo mọ̀ òun bí ó ṣe máa ń sáré sáré sáré. Àdúró tì ní o. And then Àgbàlẹ̀tù náà dẹ̀ ń gbìyànjú. Ìgbà míì, bóyá mi lè yàn keje lẹ́ni, bóyá mi lè yàn kẹjọ, ìnáwó sí yín àti bẹ́ẹ̀ ṣe dúró tì wọ́n nípa financial pé Àgbàlẹ̀tù gbá kínní torí pé òmùnú wa dùn. Àdúpẹ́ lọ gbogbo yín o. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń tẹ́wọ́ gbà náà lórí péjì. Àdúpẹ́ lọ gbogbo yín. Gbogbo wa lọ́kàn wọ́ balẹ̀, àdẹ̀bá àánú pàdé.
Àmín.